Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ olórí Miyetti Allah Bello Bódéjọ tó lóun fẹ́ lọ jẹ governor tí wọ́n rá kóńjò ní, wọ́n ti ṣe ẹjọ́ ẹ̀, ti ready, wọ́n ti charge ẹ̀, wọ́n ti gbé lọ ilé ẹjọ́. Ṣé wá rí ilé ẹjọ́ tí wọ́n gbé lọ yìí? Wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn kan ń bẹ, $2.3 million. Ṣé ẹ gbàgbé commissioner for finance tìpínlẹ̀ Bauchi ń jò ní tí wọ́n mú, tí wọ́n lòun ló ń kówó fún Bódéjọ? Wọ́n ti wú case yẹn jáde padà. Good, wọ́n ti wú case yẹn jáde padà. Wọ́n ti fẹ́ gbé Bello Bódéjọ, wọ́n ti fẹ́ gbé lọ ilé ẹjọ́. Ẹ̀yin èèyàn, kí làwọn àlàyé tẹ́ bá rí bí Bello Bódéjọ, bí wọ́n ṣe ń ṣí owó dọ́là dọ́là fún Bódéjọ, cash, £500,000 àbí $500,000 lẹ́ẹ̀kan náà, 100,000, bí wọ́n ṣe ń kó fún nìyẹn o. Gbogbo àwọn àṣírí yẹn, evidence yẹn làjọ EFCC ti kó jọ báyìí, kò lè bọ́ ńbẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé mọ̀ pé Màlàmí ló yẹ kó gbé case yẹn, kó prosecute case yẹn tí wọ́n bu omi pa náà nígbà yé tí Màlàmí fi jẹ́ attorney general? Ṣùgbọ́n kí làwọn àlàyé tó so mọ́ ọ̀rọ̀ yìí? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ kúkú ti mọ̀ wá pé ọ̀rọ̀ táwa bá mú, tá a bá tí rí di ìfín kókó ká bá ọ̀rọ̀ yẹn dé ibi tó yẹ bá dé, àní kù lórí ẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ ológun yarí, wọ́n ní wọ́n fẹ́ mú àwọn repentant èsìn òkọ́kú. Ṣé ń gbọ́ mi? Repentant tí bandit, Boko Haram nkankan tí wọ́n ní wọ́n reintegrate ń jò ní náà bá ní wọ́n fẹ́ máa deploy ẹ̀ sáàrin àwọn ọmọ ológun o. Làwọn ọmọ ológun bá yarí pé no, àwọn ò gbà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti allege ọ̀rọ̀ yẹn gbà kan pé àwọn repentant ọ̀daràn yìí, pé wọ́n ń kó wọn sáàrin àwọn ọmọ ológun. Wọ́n ní irọ́ ni, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí nípínlẹ̀ Borno, ẹ̀yin èèyàn, kódà tí mò ń gbé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn ló ti gbé. Àwọn ìwé ìròyìn wo ló gbé? Ibo la ti rí ìta ń sọ yìí? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí àṣẹrí nílùú yìí, a ti máa ń ṣeré jù. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ reintegrate lẹ́nu ọjọ́ 3 yìí ni wọ́n ti fẹ́ máa deploy sáàrin àwọn ọmọ ológun. Àwọn ọmọ ológun yarí, wọ́n ní tójú àwọn ti rí pé àwọn ò tún gbọ́dọ̀ gbarú ẹ̀ láàyè mọ́. Àwọn ọmọ ológun wo ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ kúkú ti mọ̀ pé eégún tó bá ti jáde lọ́dọ̀ tiwa, ó ti kú ò láì wò. Now, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágboolé wa. Mo kí gbogbo yín o, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà sì rè tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti rí ìkànnì wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságbolé Àràbà. Láì fàkókò ṣòfò, láì waste time, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olórí Miyetti Allah. Olórí Miyetti Allah tí wọ́n ti fẹ̀sùn kàn wípé òun ní ń fi owó rọ̀gùnrọ̀gùn ní fi ń finance àwọn èsìn òkọ́kú. Ntọ́kàn tí ẹ̀rọ débẹ̀ tó lòun náà fẹ́ jẹ senator, kò yé mi o. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí oṣù bíi mélòó kan nìròyìn jáde wípé Bello Bódéjọ tó jó lórí Miyetti Allah, òun náà mọ̀ lóun fẹ́ jẹ senator. Ó gba fọ́ọ̀mù APC, ló bá wọn lọ sí Bauchi, lòun náà bá bẹ̀rẹ̀ sí ní mọ́ campaign. Ibẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti mú múmú tí wọ́n mú ó dàbújá, wọ́n gbé lọ sàbújá. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé gan wípé wọ́n jọ ń campaign, wọ́n ní ẹ̀yin ẹjẹ́ mọ́ lọ́ntì yín, ọ̀gá yín ọwọ́ ti tẹ̀ o. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fẹ́yìn èèyàn lónìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣe àwọn ètò kan sẹ́yìn wípé ìdí pàtàkì tí wọ́n fi mú Bódéjọ ń gbà yẹn a lè sọ. Mo wá pèdè kan gbà yẹn wípé bóyá ọ̀rọ̀ case tó wọ́n tí ò jọ pé wọ́n discontinue nígbà ayé Malami, torí ngbà yẹn wọ́n withdraw case yẹn kúrò ní kóòtù ni o. Bóyá òun wá ni wọ́n torí ẹ̀ mú o pé àmọ́ ńgbà yẹn. Ṣùgbọ́n now, ìdí yẹn ti wá yé wa báyìí. Case ìgbà yẹn náà ni wọ́n lọ wú jáde. Àjọ EFCC, ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn. Now, àwọn ẹ̀sùn tí wọ́n wá kà sí Bello Bódéjọ lẹ́sẹ̀, àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú wípé owó wọ́n launder owó, àti ẹ̀sùn wípé ó ń fowó rọ̀gùn rọ̀gùn, ó fi ń finance àwọn ẹṣin òkọ́kú. Ẹ wá mọ̀ gbọ́ o, wọ́n wá àjọ EFCC, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé bí wọ́n ṣe ń ṣí owó ní báṣíbáṣí, Fún Bello Bódéjọ, gbogbo owó tí wọ́n ní wọ́n kó fún Bódéjọ, kódà ẹni tó jẹ́ former accountant general ìpínlẹ̀ Bauchi, òun ni wọ́n ní ń kówó yìí fún Bódéjọ o. Ẹ má gbàgbé pé accountant general yẹn náà, ìyẹn náà, gbogbo ni wọ́n jọ ń jẹ́jọ́, àti commissioner of finance, gbogbo ni wọ́n jọ ń jẹ́jọ́ lórí ọ̀rọ̀ wípé àwọn gangan ló ń yọ̀ǹda owó rọ̀gùnrọ̀gùn, owó ìjọba nípínlẹ̀ Bauchi tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fáwọn èsìn òkọ́kú. Now, ìgbà tí wọ́n wá ṣe calculation owó yẹn, wọ́n ní owó yẹn jẹ́ $2.53 million. Ṣe rí pé kì í ṣe owó kékeré kékeré? Now, àjọ EFCC, ẹ má gbàgbé pé àwọn DSS ló mú, ṣùgbọ́n gbà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ olówó, kò sọ̀rọ̀ olówó yìí, EFCC ló ní right àti prosecute ẹ̀ lórí ẹ̀, bóyá lórí ọ̀rọ̀ wípé terrorism, whatever, bóyá DSS náà sì máa padà tẹ́wọ́ gbà tí ó tún lọ jẹ́jọ́ yẹn lọ́tọ̀ àti mọ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Wípé wọ́n ń kówó fáwọn èsì òkọ́kú, òní wọ́n tí wọ́n fẹ́ gbé wá sílé ẹjọ́ fún. Now, ẹ wá máa gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé lórí Bello Bódéjọ, bí wọ́n ṣe ń gbé owó ńláńlá fún un. Wọ́n ní lọ́jọ́ 11 nínú oṣù kínní lọ́dún 2022 wípé wọ́n gbé owó kan cash báyìí ni wọ́n ní wọ́n gbé fún, $100,000 ni wọ́n gbé fún Bódéjọ. Ní bàbá lọ tọ́jú owó, dọ́là là ń sọ yìí, kì í ṣe náírà o. Ìyẹn lọ́jọ́ 11 nínú oṣù kínní. Àwọn àjọ yìí, àwọn ni wọ́n ń prove ẹ̀ o pé àwọn mọ̀ táwọn ń ṣe o. Wọ́n ní ẹni tó jẹ́ accountant general nípínlẹ̀ Bauchi, wọ́n ń porúkọ yẹn ní Seyidu Abubakar, wọ́n ní òun gangan ló gbé owó yẹn fún, ìyẹn 100,000. Now, wọ́n nígbà tó tún yá, tó tún dọjọ́ 21, ìyẹn 21st of January 2022, nílùú Àbújá ìkan náà, wọ́n tún gbé owó rọ̀gùnrọ̀gùn fún, $200,000. Ó tún gbà á wípé tá a bá dẹ̀ wò òfin, òfin ò fààyè gbà kéèyàn máa kó adúrú owó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, pé ó takò òfin. Ìyẹn ìkan. Wọ́n nígbà tó tún yá, tó tún dinú oṣù kẹta, ìyẹn lógúnjọ́ oṣù kẹta, wọ́n tún gbé owó rọ̀gùnrọ̀gùn, ìyẹn $500,000. Ah, ẹ̀yàn kìíní wọ́n rùn lù yìí gan o. Wọ́n tún gbé fún un. Wọ́n nígbà tó tún wá yá náà, tó tún di ọjọ́ 7, ìyẹn nínú oṣù kejì lọ́dún 2024, eléyìí ló wá tóbi jù, $980,000 ni wọ́n gbé fún báyìí cash, báṣí báṣí ni wọ́n ń ṣe fún un. Nígbà tí wọ́n wá ro gbogbo owó ìpọ̀ lówó ọ̀hún ló wá jẹ́ $2.53 million. Wọ́n wá sọ wípé bó lówó yìí ṣe jẹ́, pé n tí wọ́n ń fowó yìí ṣe ni wípé wọ́n fi ń support, wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fáwọn ẹgbẹ́ ìsìn òkọ́kú. Now, wọ́n ti wá fẹ́ gbé lọ kóòtù báyìí, bóyá ọ̀la ni, bóyá ọ̀túnla ni, àmọ́jọ́, ṣùgbọ́n àwọn ẹ̀sùn yẹn ti wà ń bì gbọ̀nràngbọ̀nràn ni wọ́n kọ́ bẹ̀. Ẹni tó jáde rèé o, tó lò náà fẹ́ ṣe senator. Now, ẹ wá imagine kíru eléyìí di senator, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ẹ má gbàgbé pé nípínlẹ̀ wa yìí kan náà láti rí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà, ìyẹn ní Katsina ń jò ní ni wọ́n mú wípé àṣé òun gangan ní bàbá àṣàlẹ̀ bandit tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Now, ìmí ìtúnlélẹ̀ ká wá gbà pé irú eléyìí ó wá lórí ọ̀fẹ́, wọ́n dìbò, ó wá lọ wọlé, ó di senator. Ṣé mọ̀ pé gbogbo àwọn ará Bauchi sórí ibú, wọ́n dáràn, wọ́n mọ̀ wọlé, mọ̀ mú wọn báyìí lẹ́yọ kọ̀ọ̀kan ni, toró gangan ní bàbá àṣàlẹ̀ wọn. Ìgbà tó sì ti jẹ́ senator, ẹ mọ̀ pé tó wáyé pé senator ni, kò sí nǹkan kan tí ó ṣe, Yóò kàn sáà máa ṣe bí ọlọ́ba ni, wọ́n máa lo ipò wọn láti máa bàyé jẹ́. Now, ọ̀rọ̀ yẹn ó ti wá wà nílé ẹjọ́ báyìí. Ilé ẹjọ́ ò tí ì wá sọ pé ọjọ́ báyìí ni wọ́n ó bẹ̀rẹ̀ sí ní gbé wá sí ilé ẹjọ́, ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn nìyẹn, ẹ̀sùn wípé wọ́n launder owó, àtẹ̀sùn wípé wọ́n ń fi owó rọ̀gùnrọ̀gùn ṣàtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ ìsìn òkọ́kú. Bello Bódéjọ olórí Miyetti Allah nìyẹn o. Now, ẹni tó jẹ́ accountant general náà, Seidu, ìyẹn náà mẹ́mẹ́, commissioner of finance, gbogbo wọn yìí ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Kí ni èèmù wọn? Kí ni reason tí wọ́n fi ń ṣe ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n nígbà ayé Malami, wọ́n paná case yìí, ṣùgbọ́n inú mi dùn báyìí pé wọ́n tún revisit case, wọ́n wú jáde. Ṣùgbọ́n lórí case, ẹ̀yin èèyàn, bó bá ṣe ń lọ, ẹkúkú ti mọ̀ wá lórí ìkànnì yìí, a mọ̀ fún yín update lórí ẹ̀. Ẹ sáà ti dúró sórí ìkànnì wa o, a mọ̀ gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ yìí bí wọ́n bá ti fix date tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ olórí Miyetti Allah Bello Bódéjọ. Now, ìròyìn míì tó tún jẹ́ pé ó tún bà mí lẹ́rù díẹ̀, ó nìyí tí mo ti gbọ́ yìí, níbi táwọn ọmọ ológun ti yarí wípé àwọn ò gbà mọ́. Wọ́n ní náà èsì sí jóni lẹ́ẹ̀kejì wípé àwọn èsì òkọkú tí wọ́n ní wọn jà mọ́, pé wọ́n ti repent, wọ́n ti rehabilitate, ṣe gbogbo ẹ̀, wípé tí wọ́n ní wọ́n reintegrate ní ìpínlẹ̀ Borno ń jò ní 720. Ṣé ẹ gbàgbé? Nọ́bà tún dé o, nọ́bà ní wípé wọ́n fẹ́ deploy wọn, wọ́n fẹ́ kó wọn padà pé kí wọ́n máa ṣiṣẹ́ ní kẹ̀gbẹ́ ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ọmọ ológun. Làwọn ọmọ ológun bá yarí o. Ẹ má sì gbàgbé pé wọ́n ti sọ fún wa náà ńgbà kan, tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe àwọn ìròyìn kan ńgbà kan pé àwọn ọmọ ológun yarí ńgbà kan wípé àwọn kinní tí wọ́n kó sáàrin àwọn yìí, pé àwọn ni wọ́n ń fún àwọn esin òkọkú tí ń bẹ nínú igbó lọ́wọ́ o, tó fi di wípé wọ́n wá ń ṣàkọlù, tó jẹ́ pé ọ̀gá àwọn ológun, GOC commander, tẹ́ ẹ̀ bá gbàgbé, láwọn àkókò ìgbà kan, àwọn ni wọ́n fèsì tí wọ́n ń fẹ̀mí wọn ṣòfò. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, àwọn ọmọ ológun bá yarí pé àwọn ò ní gbà rárá, wípé àwọn ò ní gbàgbọ́ nínú àwọn èèyàn wọ̀nyí, wípé àwọn náà ni ó padà lọ́ mọ́ fún tú àṣírí àwọn fáwọn ẹranko wọn tí wọ́n sì wà nù gbó táwọn ò tí ì ju, kódà pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n sì níbàṣepọ̀ pẹ̀lú àwọn ẹranko tó sì wà nù gbó yìí. Now, àwọn kan wá bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nínú wọn. Ẹ má sì gbàgbé, ìjọba ti deny ẹrú kínní several times pé kò sí nǹkan kan o, wọn deploy yẹ o. Ṣùgbọ́n nípínlẹ̀ Borno báyìí, kódà àwọn ọmọ ológun kan sọ̀rọ̀. Lára àwọn tó sọ̀rọ̀ ni wọ́n sọ pé ẹ má dàá kọ wa o, ẹ má dàá kọ wa o. Ṣùgbọ́n ètò tí wọ́n fẹ́ ṣe báyìí, tí ìjọba ìpínlẹ̀ Borno tí wọ́n ń ṣe ní báyìí, wípé àwọn esin òkọ́kú tí wọ́n ní wọn jà mọ́, pé tán ní wọ́n ti repent, wọ́n ti rehabilitate, wípé wọ́n wá fẹ́ máa dà wọ́n papọ̀ mọ́ àwọn ọmọ ológun pé kí wọ́n jọ máa ṣiṣẹ́ nífẹ̀gbẹ́ǹkẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ọmọ ológun, wípé àwọn sì sọ wípé kò lè work, pé àwọn ò trust wọn, àwọn ò nígbàgbọ́ nú wọn, pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, ìkọlù tí wọ́n ń kọlù iléeṣẹ́ ọmọ ológun, kọlù àwọn ọ̀gá ológun, pé àwọn èèyàn wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ńbẹ̀. Wọ́n wá pèdè kan pé ó dà pé ìdí tíjọba Borno tí wọ́n fi ń ṣe tí wọ́n ṣe yìí ni wípé wọ́n fẹ́ justify ètò tí wọ́n ṣe pé wọ́n rehabilitate, wọ́n ń dáwọn èèyàn yẹn padà sáàrin ìlú. Wọ́n fẹ́ kí àwọn èèyàn rí wípé ètò táwọn ṣe yìí, pé ètò tó dáa ni. Àwọn ọmọ ológun máa sọ pé láyéláyé, àwọn ò lè trust wọn. Kódà ìwé ìròyìn tó gbé, The Guardian gbé, Sahara Reporters ó ti gbé, gbogbo wọn ni wọ́n ti gbé níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ọmọ ológun wọ́n ti fárígá o, pé àwọn lọ́tẹ̀ yìí o. Ẹ̀yin èèyàn, ẹ dúró ná, ṣé kìí ṣe pé à ń ṣeré ju ń lu yìí? Báwo la ṣe sọ wípé àwọn esin òkọkú tí wọ́n ní wọ́n just wọ́n ṣẹ̀ṣẹ̀ reintegrate, pé kí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ológun, bí ìgbà téèyàn bá wà láàrin ọ̀tá, tẹni kéèyàn máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀tá? Bẹ́ẹ̀ lèmi ṣe ka eléyìí kún. Ṣé dandan ni? Ẹ mọ iye àwọn GOC tí wọ́n pa ní nǹkan bí oṣù bíi mélòó sẹ́yìn, láwọn commander commander, láwọn ọ̀gá lọ́gàá, major general, major general tí wọ́n pa. Now, kí wá la tún bó la tún ṣe máa gbèrú èrò yìí pé káwọn ọ̀tá kí wọ́n máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun? Irú ìyípadà wo ló dé bá wọn? Irú repent wo ni wọ́n repent táwa ń trust àwọn èèyàn yìí dé level yẹn? Now, ìkan náà àwọn ọmọ ológun tó sọ̀rọ̀, ó ní the only thing táwọn fẹ́ kíjọba ṣe, ó ní wípé kíjọba ó ró àwọn lágbára, Gbogbo àwọn irinṣẹ́ táwọn nílò kí wọ́n fún àwọn, kí wọ́n sì ṣe àwọn ọmọ ológun tí ń bẹ lójú ìjà, kí wọ́n tọ́jú wọn, kí wọ́n ṣe wọ́n dáadáa, wípé àwọn ò nídìí àwọn people yìí o, àwọn ò nídìí wọn o. Now, pẹ̀lú tó dẹ̀ wá ń bí sìn, ìjọba Borno, àwọn ni wọ́n ń ṣe tí wọ́n ń ṣe. Why tẹ́ ẹ ṣe fẹ́ máa fi ẹ̀mí àwọn ọmọ ológun wa tá a fẹ́ fi sábẹ́ ewu, nǹkan tá a ti ṣe in the first place? Ẹ̀yin ẹ̀ wò, recently now, ìròyìn gbé àwọn repentant yìí táwọn náà ti repent náà ni wọ́n kọlu àwọn ọmọ ológun mẹ́jọ ní Kaduna kọ́ nìyẹn, tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Now, ṣerú àwọn eléyìí la wá trust? Kí ni wọ́n fẹ́ ṣe fáwọn ọmọ ológun? But inú mi kàn ti ẹ̀dùn, thank God, àwọn ọmọ ológun náà ti já fúnra wọn, ojú everybody ti là. Wọ́n láwọn ò fẹ́, kódà níbi tó lé dé, wọ́n láwọn ò fẹ́ kí wọ́n lọ kó wọn máwọn JTF gan. Ẹ lè mọ ibi tọ́rọ̀ lé dé. Ẹ̀yin èèyàn, eléyìí la tún rí o, kí lẹ rí sí o? Ìjọba sì ti ń deny tipẹ́tipẹ́ pé kò sírú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Now, táwa ni wọ́n ń parọ́ báyìí? Sáwọn ọmọ ológun ní ń parọ́ báyìí, àbí ìwé ìròyìn Guardian tó gbé jáde sáwọn ló parọ́? Tá a ló parọ́? Ẹ̀yin èèyàn, èrò ọkàn yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ fi sí abẹ́ abala àríwísí wa. Ṣẹ́rí pa ń ṣeré jù ń lù yìí? Àwọn tí wọ́n sáná ẹ̀ṣẹ̀ repent, irú repent wo wọ́n náà rehabilitate? Ẹ wá fẹ́ jẹ́ ká trust wọn, káwọn ọmọ ológun náà trust wọn, kí wọ́n gbé ayé wọn lé wọn lọ́wọ́. Ah, Ọlọ́run ó sọ wá ń lu yìí o. We too dey play for this country. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí tí mo ní pé kí n mú wá fẹ́yìn èèyàn wa. Bó bá tó dìgbà mẹ́ta bá tó ṣe ráwọn nǹkan mi, ẹkú tí mo wà lórí ìkànnì Àràbà, á tún gbìyànjú ká tún mú wá. Ṣùgbọ́n for now, ẹ jẹ́ àwòrán àfimọ́ báyìí, á tún pàdé tó bá yá. Ẹ ṣeun tẹ́ ń wò wá.